Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ tòní o. In our previous Learn to Read and Write Yoruba series, we had looked at the letters of the alphabet, we had looked at what constitutes consonants àti fáwẹ́lì. We had also looked at how to form syllables. We spoke about fáwẹ́lì. There are two types of fáwẹ́lì in Yoruba. Fáwẹ́lì àránmúpè àti fáwẹ́lì àìránmúpè. So that's standard vowels that come with the Yoruba alphabet. Ìyẹn ni A, E, Ẹ, I, O, Ọ, U. Those vowels are called àìránmúpè. To ránmú in Yoruba is mm, mm, mm. That is ránmú. Wọ́n ní kéèyàn ránmú is mm. If you see this word, for instance, E B O N, if there weren't fáwẹ́lì àránmúpè, you would have said E for E to pronounce it and to use the syllables B O bo, then ní, àwa sọ pé ìbọn ni. No, Yoruba is not like that. That fáwẹ́lì aránmúpè on is what comes into play. So you say E B on, E B on. So ó wá di ìbọn. There are five fáwẹ́lì aránmúpè. Fáwẹ́lì aránmúpè márùn-ún ni a ní, márùn-ún ni a ní. A, Ẹ, I, Ọ, U. So let's look at examples. On, on. You don't We don't really say a, on. It is ani, on. Ìran, ìran. Ẹnì, ibẹ̀ yẹn, ìyẹn, ìyẹn. In, ìnì. Example, ìyìn, ìyìn, ìyìn. Ọ̀nì. Example, ọgbọ́n, ọgbọ́n. Ùnì. Example, ohùn. So let's look at an holistic example. Please follow the sentences on the screen. Nínú ọdún tuntun, mo lọ sí ilé ìjọsìn láti lọ fi ìyìn fún Ọlọ́run. Mo wọ aṣọ tuntun tí mo ṣẹ̀ rán. Àwọn akọrin kọ orin ìyìn àti ọpẹ́. Mo gbádùn àkókò tí mo lò ní ilé Olúwa. A dúpẹ́ fún Olúwa tó ń jẹ́ kí ojú wa máa rí ọdún. So that is an example of sentences and words that use the vowel aránmúpè extensively. I hope you got this lesson. So anytime you come across this vowel or you see a vowel in Yoruba that is followed by ni, you know how to follow through with pronouncing such. Thank you for watching this video. It's good to have you here. The last lesson in this series, we'll be looking at it in the next video. So that is vowels, Yoruba vowels carry tones with them. It is the tones that tell us how to pronounce these words properly. So if you see ọwọ́ and you see ọ̀wọ̀, they are two different words. It is the tones on vowels that will tell us how to pronounce the words. That is what we'll be looking at in our next lesson. If you enjoyed this video, kindly like the video. I would appreciate if you subscribe to this channel, and please do well to drop a comment. Thank you so much for watching. Bye.